Òyìnbó wá kówó òun dé lówó ń wá pọ̀ jọjọ. Lọ́fi ní kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, kúkúrú Ìjẹ̀bú owó, gíga Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó. Gbogbo ọmọ Ìjẹ̀bú tèmi mọ̀ pátá ni wọ́n ní owó lọ́wọ́. Ìjẹ̀bú ọmọ èrè níwà. Bóun Jẹ̀bú, àwọ̀ ẹni tiẹ̀ ní wíníwíní. Bóun Jẹ̀bú, àwọ̀ ẹni tiẹ̀ ní wíníwíní. Àyè ló wá gbàjẹ̀bú tó fi fẹ́ ní ìrẹ́kù tí ẹ sọdún alágẹ̀mọ́. Ẹ̀yin lọmọ alágẹ̀mọ́ àbí jówìnì. Kò sẹ́ni tó mógún wọgbó sára, ìbáyé ló mégún wọgbó rẹ̀ ẹ̀ mọ́. Àfíjì Ìjẹ̀bú. Àfíjì Ìjẹ̀bú tí fọkọ ẹja pè é nà. Ọmọ onígbó má dé má dé nìyí. Ọmọ onígbó má wọ̀ má wọ̀. Àjèjì tó bá wá wo gbòòrò olúwa rẹ̀ yóò dẹni ẹbọra nínú ilé àwọn bàbá ara ẹni. Ọmọ Ìjẹ̀bú ọmọ èrè níwà. Ọmọ dúdú lé òmẹ̀bẹ̀ ẹ̀ ṣe o. Pupa tó kúkú mọ̀bẹ̀ ṣe ò sí nínú ilé àwọn bàbá ara ẹni. Ọmọ Ìjẹ̀bú ọmọ èrè níwà. Màdùn màdé màdùn mọ́sù pàdé ẹ̀jẹ̀jẹ̀ bọ́ ọmọ.